Kànáńjẹ́gbọ́n kábíríkótó, wọ́n fi inú igbó ṣẹlẹ̀. Ìtàkùn sùpọ̀ bìkìtì, wọ́n fi inú ọ̀dàn ṣe yẹ̀wò. Gbáǹkọ́ gbèdé forí sọlẹ̀ sínú èmi akọni. Mọ́dà Sàmọ́ Sángúdù nínú akọrin ewì tó yàtọ̀ yàtọ̀. Mo dé o, Ọlọ́run gbà wá o. Kí ló dé tẹ́ ẹ fi rú Efele ta wá lọ́rẹ náà? Tọ́ba jẹ́ tẹ̀sẹ̀ wa ni, Olúwa dáríjì tẹrú tọmọ. Ìyà yìí ti pọ̀jù lórílẹ̀‐èdè Nàìjíríà, kò ṣẹlẹ̀ rí. Ń ló fi ba gbogbo ọmọ Nàìjíríà gan, ló fi mú gbogbo wa bí òtútù. Emefiele ló ń jẹ wá níyà lọ́wọ́lọ́wọ́. Iye ẹ̀mí tó ti bá ṣẹlẹ̀ yìí rìn lọ́wọ́ o. Ó yẹ kórílẹ̀-èdè yìí sunkún púpọ̀ kó pẹ́ kí wọ́n tó dákẹ́. Ìjọba lẹ̀dí àpò pọ̀ mẹ́fẹ́lẹ́, wọ́n wá jọ ń fara ní gbogbo ọmọ Nàìjíríà. Emefiele, Emefiele àbí Efebiele, kí ni wọ́n ti ń pè ọ́ náà o? Ọ̀sọ̀rọ̀ ààrẹ di pàṣẹ tútù, ọwọ́ ń na gbogbo ọmọ orílẹ̀-èdè yìí pátá. Tó lówó ti tálíkà ni wọ́n ń ké, tẹrú tọmọ wá ń pariwo. Ìyà yìí jẹ wá títí tí débi pé kò tiẹ̀ wá sówó lọ́wọ́ mọ́. Bẹ́ẹ̀ bá lọ báǹkì, èèyàn á lò dídí ọdún 2 kó tó rí ₦2,000 gbà ń bẹ̀. Coronavirus la rí lọ́jọ́ sí tá a pariwo, kò tí ì sírú eléyìí rí láyé. Irú ìyà báyìí kò jọmọ Nàìjíríà rí. Ṣé bí lásìkò kòró, ṣé báwọn ìjọba tún fẹ́ni lóúnjẹ? Àmọ́ sẹ́ni tí ò tiẹ̀ lówó lọ́wọ́, ta ló fẹ́ fúnni lówó ní Nàìjíríà? Kódìdí CBN gómìnà nìkan ṣoṣo kọ́ wá fìyà jẹ gbogbo ọmọ ìlú pátá. Ó fìyà jẹ gbogbo ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi. Àmọ́ o, kọ́dà ọ lójú, àrọ́mọdọ́mọ rẹ̀ á jìyà láyé. Bó o bí gba ọmọ, gbogbo wọn pátá ńlá jẹ kísà níyà. Ọba gbogbo akéwì yẹs, mo fẹ́ kọ́ dá ọ lójú pé iná kéékèèké lomi ìgbín lè pa. Bí iná bá fẹjú tán, iná á jó ìgbín, a sì tún jó karahun. Mo sọ fún Emefiele, mo ní ọmọ tó ayé lọ́mú, ọwọ́ tó ayé lọ́mú, ó di dandan kó oríjà ayé dandan. Gbogbo igi tí ń bẹ nínú igbó, igi osè ni ó pìtàn gbogbo wọn. Gbogbo tó ṣe lórílẹ̀‐èdè yìí, àrọ́mọdọ́mọ rẹ ò ní jèrè. Àṣẹ. A kì í torí àgbàdo kan ṣoṣo ṣẹ̀kọ́, a kì í torí èrè kan ṣoṣo ṣàkàrà, a kì í torí ẹyìn kan ṣoṣo ṣépò. Tọmọdé tàgbà kì í péjọ dẹ̀gbẹ́ lírí. Bólóko ò bá sí lóko, nìjímèrè họ eré. Emefiele, Emefiele, ìwọ nìkan ṣoṣo o ti wá ń dẹ̀gbẹ́ lírí. Ìwọ nìkan ṣoṣo o ti wá nìkan pọ̀ fún òkété ọkọ sí páńpẹ́ ọ̀dágan. Àfi kó o yí owó orílẹ̀-èdè yìí padà ní kíákíá, nítorí gbogbo ọmọ Nàìjà pátá ni wọ́n ń bínú, ni wọ́n ń bá ọjà tó pọ̀. Èmi lò gbójúlóògùn kan máa jẹ́ níkò àjẹtọ́ bá gbórí dúró, ọba akéwì ó gba. Èmi gangan gan náà lọ́ba gbogbo akéwì tí ó bẹ̀rù ẹ̀wọ̀n. Anyway, àṣírí yín ti tú. Àwùjọ àwọn èèyàn kan níbẹ̀ nídìí òròkóró tó ké. Àsáwọn ọmọ ẹ̀yìn bẹ́bọ jẹ́ tí ò wọlé primary, tí wọ́n fọkàn sí páwọn ni wọ́n padà jẹ vice president gan ni wọ́n ń dárúkọ èrúdò. His Excellency, ṣe lódodo ni wípé ọgbọ́n bẹ́tò ìdìbò ṣe dàrú, ológunlọ́gọ̀ àwọn èèyàn jẹ́ pápẹ́ ìkalẹ̀ lọ́wọ́? Ṣé lódodo ni wípé Efele ló ń tàn yín jẹ lọ́wọ́lọ́wọ́ o? Bẹ́ẹ̀ bá lè gbé interim government kalẹ̀ tí general kan wá jà rẹ, ewu ń bẹ ń bẹ tó pọ̀. Àáyá gbọ́n, Ògúngbè ń gbọ́n, àáyá ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Ìpàdé dọjọ́ 25 tí gbogbo ọmọ Nàìjíríà ò dìbò. Ìtànlẹ̀ ń kọ́ tí ó sì ní tán láéláé. Akúkújọ campaign lọ́jọ́ sí ni. Bó tiẹ̀ jẹ́ pé ìjọba yí padà tì mí mọ́lé, ìtàn náà ni. Ṣùgbọ́n tó dá mi lójú ni wípé ayé ń bínú kán wọ́n ju kán sómi. Ayé ni wọ́n ń bínú iyọ̀ tí wọ́n ń dayọ̀ sí èèpẹ̀ lọ́wọ́. Ẹ̀ ń bínú Bọ́lá Tinubu kó má bàa wọlé ìbò ni. Sẹ́ni tó jẹ́ pé kò sírú ọgbọ́n tẹ́ ẹ lè dá, ẹni àmìrò lọmọ àbíbá. Olúwa ti forí ẹwà bá kù kọ bàbá. Àánú Olúwa ń sàn lórí aṣíwájú Tinubu ti digi àlọ́yè. Késẹ́ẹ̀tì kẹwàá rèé tí mo ṣe fáṣíwájú Bọ́lá Ahmed Tinubu o. Mi ò gbowó lọ́wọ́ bàbá, bẹ́ẹ̀ mi ò tiẹ̀ dọ́dọ̀ rẹ̀ rí rárá.
Lọ́pọlọ tó fi lè darí tẹrú tọmọ. Kò sírú ẹ̀ṣẹ̀ tí Bọ́lá lè ṣẹ̀yìn tẹ́nìkan ò ṣẹ̀yàn rí láyé. Inú ni bí ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún ò lè ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kó máa bí bá ó gòkè àgbà. Bágbára bá padà tún bọ́ sí North, á jẹ́ pé gbogbo ọmọ Nàìjíríà pátá ló tẹ́ bí ọwọ́ aṣọ. Ẹ̀yin tí ń pariwo Peter Obi, Peter Obi, kí ni láríjà àṣeyọrí Obi gan-an náà? Ẹ ṣàlàyé ká gbọ́. Mr Saint Obi, bẹ́ẹ̀ bá gbé Nàìjíríà lé Peter Obi lọ́wọ́, ó dá mi lójú pátá Nàìjíríà kọ́dún 4 àkọ́kọ́ tó pé. Ẹ bèrè lọ́wọ́ Pétérù àṣeyọrí ẹ̀ gbogbo ọdún tó fi wà lórí àlééfà pọ́nbélé. Irọ́ yín ti já ẹ̀ níbì kankan lọ. Bọ́lá Tinubu là ń fẹ́, aṣíwájú la fẹ́ kó bó sórí ọba, kó di president Nàìjíríà.